Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Mi ò ní gbà wá ní àkókò tó pọ̀ rárá. Ṣùgbọ́n Bíbélì wípé ó ní ẹ̀yin nìkan ni a fi fún láti mọ̀ nípa ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Ó ní àṣírí Olúwa ó ń bẹ pẹ̀lú àwọn ènìyàn mímọ́ rẹ̀. Ó ní yóò sì fi wọ́n mọ májẹ̀mú rẹ̀ láéláé. Nínú àwọn àṣírí èyí tí a fi hàn mí nígbà tí mo wà nínú ìrìnàjò àdúrà 21 days. Ọjọ́ kẹta nínú ìrìnàjò àdúrà mi lẹ̀mí ọ̀run fi àṣírí yìí hàn mí. Nígbà tó di ní ọjọ́ kẹrin, ẹnìkan pè mí láti ìlú UK. Arábìnrin yẹn sọ fún mi, ó ní wòlíì, ó ní òun ń wá iṣẹ́, ó ní ìdí iṣẹ́ tó àwọn ń ṣe tẹ́lẹ̀, ó ní wọ́n ti dá àwọn dúró, àwọn dẹ̀ ń wá iṣẹ́ míì láti bí oṣù 2, àwọn ò rí iṣẹ́. Mo wá sọ fún wọn wípé kí wọ́n lọ ṣe nǹkan tí mo fẹ́ sọ fún ẹ yìí. Ní ìgbà tó máa di ní ọjọ́ kẹrin síra, màdámù yìí padà pè mí, ó ní wòlíì, ó ní òun dúpẹ́ lọ́wọ́ yín torí pé wọ́n ti pè òun sí iṣẹ́ kan, pé kóun wá bẹ̀rẹ̀ iṣẹ́ kan, wípé kódà ó pè òun ju iṣẹ́ tí wọ́n ti dá òun dúró tẹ́lẹ̀ lọ. So gẹ́gẹ́ bí a ti fi ìran iṣẹ́ yìí hàn mí nínú ìrìn àjò àdúrà tí mo rìn, Olúwa sọ fún mi, mo rí nínú ìran wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dúró. Mo wá rí àgbọn lọ́wọ́ àwọn èèyàn yìí. Mo wá rí wípé wọ́n da àwọn nǹkan kan sínú àgbọn yẹn. Mo wá rí pé wọ́n wá gba, àwọn èèyàn yẹn wá mú omi tó wà nínú àgbọn yẹn wá fi ń fọ orí wọn. Nígbà tí nínú ìran yìí, mo wá ń fi ẹ̀mí béèrè lọ́wọ́ ẹ̀mí tí ń bá mi ṣiṣẹ́ pé irú kí leléyìí? Ẹ̀mí yẹn wá ń sọ fún mi pé kí n wo àwọn èèyàn tí mo rí àgbọn lọ́wọ́ wọn yìí. Ó ní Olúwa fẹ́ pa ègún rẹ́ lórí wọn. Ó ní Olúwa fẹ́ pa èpè rẹ́ lórí wọn. Ó ní Olúwa fẹ́ mú àmì burúkú kúrò lára wọn. Ó ní torí pé gbogbo àwọn tí mò ń rí tí àgbọn wà lọ́wọ́ wọn yẹn, ó ní ọwọ́ ń bẹ lára wọn. Mo wá rí lójú ìran yìí wípé àwọn ẹni yẹn wá ń fi omi inú àgbọn yẹn, wọ́n wá fi ń fọ orí wọn. So ẹni màdàmú tí mo ní kó ṣe iṣẹ́ yìí, nígbà tí mo ní ọjọ́ kejì tí mo àbí ọjọ́ kẹta tí mo rí ìran yìí, bí Olúwa ṣe fún mi ní ìtọ́sọ́nà ẹ̀, bí mo ṣe sọ fún màdàmú yìí ni wípé mo fẹ́ kí ìwọ náà ṣe kó tó ká tó wọnú oṣù kẹrin, gbìyànjú kó ṣe. Ṣùgbọ́n àṣírí ohun tó máa mú kí ètò yìí kó ṣiṣẹ́ fún ẹni wípé kó share prógrámù ètò yìí, kó share fídíò ètò yìí pẹ̀lú àwọn èèyàn 20 nínú àwọn èèyàn tó o bá mọ̀. Kó share ní ìgbà 20 sínú àwọn group tó o bá wà. Torí pé ìmọ̀ Ọlọ́run àti àṣírí Ọlọ́run, ìmọ̀ nípa ohun ìjìnlẹ̀ ọ̀run kì í ṣe ohun tó o lè fi pamọ́ fún ara tiẹ̀. Ohun tó mú èmi fún ara mi tí mi ò lè fi pamọ́ fúnra tèmi nìkan wípé kémi nìkan dá nìkan máa lò ó, tí mo fẹ́ fi sọ fún ẹ, mo fẹ́ kí ìwọ náà tún sọ fún ẹlòmíì kó lè jẹ́ àǹfààní. Ẹ̀mí ọ̀run ní kẹ́ ẹ lọ wá àgbọn orí kan ẹnìkan ni o. Tó bá ti rí àgbọn yìí, ẹ máa lọ ra iyọ̀ tí wọ́n máa ń dì kalẹ̀ lọ́jà, iyọ̀ dídì. Iyọ̀ dídì yìí, ẹ máa tú, ẹ máa, ojú mẹ́ta ni àgbọn ní. Nínú ojú mẹ́ta yìí, ẹ máa dá ojú kan lu nínú ojú yẹn. Tẹ́ bá ti dá ojú yẹn lu, ojú tẹ́ ẹ lu yìí, ẹ máa wá bu nínú iyọ̀ yẹn, ẹ máa bù sínú àgbọn yìí tó máa pọ̀ níwọ̀nba. Ẹ máa wá tún bu oyin, ẹ máa tún bù sínú àgbọn yìí. Tẹ́ bá ti bu iyọ̀ àti oyin sínú àgbọn yìí, ẹ fi ọwọ́ dé ojú ihò yẹn, ẹ ṣèkì ẹ̀ dáadáa. Tẹ́ bá ti wá ṣèkì ẹ̀, ẹ wá lọ ka Psalm 27, Psalm 27, Psalm 27 ní a máa kà sínú àgbọn yẹn ní ìgbà mẹ́ta. Àṣírí tí èèyàn fi ń bá ìṣẹ̀dá orí rẹ̀ sọ̀rọ̀ ni, àṣírí tí èèyàn fi ń bá àyànmọ́ ẹ̀ sọ̀rọ̀ ni, gẹ́gẹ́ bí Olúwa ti fi fún mi, gẹ́gẹ́ bí a ti hàn mí. Ohun tí mò ń sọ fún ẹ yìí, o ò lè bá pàdé nínú ìwé àkáǹtì rárá, ìmọ̀ ọ̀run ni, ọ̀run ló ti wá. A máa, tá bá ti wá ka Psalm 27 sí, a máa wá lọ gbé sí ibi tí èrí lè ti sẹ̀ sí mọ́júmọ́ ọjọ́ kejì. Ìyẹn ni pé ètò yìí alẹ́ la máa ṣe. A máa wá lọ gbé síbi tí èrí lè ti sẹ̀ sí mọ́júmọ́ ọjọ́ kejì. Tí kò bá, tí ó bá jẹ́ pé ààyè ibi tá a bá wà, a ò lè rí ibi tí a lè rí ibi gbé sí. Wọ́n ní ká gbé sí ìgbèrí wa, ibi tó máa sùn sí, wàá gbé sí ìgbèrí ẹ̀ mọ́jú. Tó bá di ní àárọ̀ ọjọ́ kejì ní dédé agogo 4 ìdájí, Ẹ wá gbé àgbọn yìí, iṣẹ́ yẹn, ẹ wá fi fọ omi inú ẹ̀ nìkan, ẹ fi ṣan orí yín sí inú ike kan. Tẹ bá ti wá fi ń ṣan orí yín, ẹ wá máa wí pé ẹyẹ kì í rí omi inú àgbọn jòmu, ẹyẹ kì í rí omi inú àgbọn jòmu, ẹyẹ kì í rí omi inú àgbọn jòmu o. Oṣó ni, àjẹ́ ni, ẹlẹ́bọ lóògùn ni, gbogbo ẹnikẹ́ni tó ń bá mi du ògo àbáwáyé mi, ẹnikẹ́ni tó ń bá mi du ìràwọ̀ àbáwáyé mi látòní lọ, kó má nípa lórí ayé mi mọ́, kó má nípa lórí ìṣẹ̀dá ayé mi mọ́, torí pé ẹyẹkẹ́yẹ kì í rí omi inú àgbọn jòmu. Àdìtú la máa ń diyọ̀. Gbogbo ìdè tá a ti fi de ìṣẹ̀dá mi kó máa tú láti òní lọ. Bẹ́ẹ̀ ni ẹ wá fi ṣan orí yín dáadáa, ẹ fi ṣan orí yín. Tẹ́ bá ti wá fi ṣan orí yín, omi yìí, ẹ ṣe kí ni? Ẹ lọ dànù. Ẹ lè dànù sínú kànáà, ẹ lè dànù sí títì, anywhere, ẹ ṣáà lọ dànù. Àgbọn yẹn, ẹ ṣe kí ni? Ẹ lọ fọ. Tó bá di ní ọjọ́ kẹta síra àbí ọjọ́ keje, wọ́n ní kẹ́ ètò yẹn, ẹ tún máa repeat ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe yẹn. Tó bá tún di ní ọjọ́ keje síra, ẹ tún máa repeat ètò yẹn gẹ́gẹ́ bí ẹ ti ṣe yẹn. Ẹ gbà mí gbọ́, kó tó pé 21 days, kó tó pé ọ̀sẹ̀ 3 tẹ fi máa ṣe ètò yìí. Tó bá dẹ̀ já sí pé ọjọ́ mẹ́ta mẹ́ta lẹ fi rí ṣe, kó tó pé ìgbà mẹ́ta ta fi máa ṣe ètò yìí, ẹ gbà mí gbọ́, ẹ máa rí ìran ìjìnlẹ̀. Torí pé madam, mo rántí pé madam tí mo ní kó kọ́kọ́ ṣe iṣẹ́ yìí nígbà tá a fi ìran ẹ̀ hàn mí, ó sọ ìran tí wọ́n rí, wọ́n sọ fún mi. Ìran tó sì ní agbára ni. So ó máa rí ìran nípa àṣírí kan. So ìran tó bá rí yìí, gbìyànjú wòlíì tó bá mọ̀ tó kún nínú ẹ̀mí kó o sọ ìran yìí fún, tàbí kó o kàn sí èmi Wòlíì Túnmiṣe láti sọ ìran yìí fún mi. Ó ṣeé ṣe kó jẹ́ ọ̀nà àbáyọ fún ẹ. Ó dẹ̀ ṣeé ṣe kí Ọlọ́run tara ìran yẹn máa bá ẹ sọ̀rọ̀. Ó dẹ̀ ṣeé ṣe kí Ọlọ́run tara ìran yẹn máa sọ ohun tó kàn tẹ́ máa ṣe fún yín. Ṣùgbọ́n ẹ gbìyànjú kẹ́ ẹ ṣe ètò yìí kó tó di pé a máa wọnú oṣù tuntun, ìyẹn oṣù April. Lórúkọ Jésù, ìṣẹ̀dá rẹ ò ní gbẹ̀bọ̀dé o. Orí rẹ ò ní gbabi, ìṣẹ̀dá rẹ ò ní gbẹ̀bọ̀dé. Ẹ̀bọ̀dé ayé, ẹ̀bọ̀dé oṣó, ẹ̀bọ̀dé àjẹ́ kò ní wọnú ìṣẹ̀dá yín o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe ètò yìí. Sọ ètò yìí fún ẹni tó súnmọ́ ẹ, kóun náà ṣe kí ni, kóun náà gbìyànjú kí ẹ jìjọ ṣe. Torí pé kó ṣoríire, kémi ṣoríire, kí gbogbo wa ká jìjọ ṣe kí ni, ká jìjọ ṣe oríire. Kò sí ẹni tí Ọlọ́run kò dá ògo mọ́. A dá ògo mọ́ mi, a sì dá ògo mọ́ ẹ. Lórúkọ Jésù, ògo tèmi màá rí lò, ògo tìẹ náà wàá rí lò. Àlàáfíà ní fọ́mọ Ọlọ́run.